والصلاة والسلام على رسول الله. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، وبعد. فيا عباد الله، أوصيكم ونفسي بتقوى الله عز وجل. فقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. فقال تعالى أيضا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون. وقال جل جلاله: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. Au nom d'Allah, le tout miséricordieux, le très miséricordieux, louange à Allah. Nous le louons, nous implorons son pardon et son secours. Nous cherchons refuge auprès d'Allah contre les maux qui proviennent de nous-mêmes et de nos mauvaises actions. Celui qui est guidé ne sera point égaré, et celui qui est égaré ne saurait avoir de guide. J'atteste et je certifie qu'il n'y a de divinité hormis Allah, l'unique sans associé. Et j'atteste aussi que notre maître, le bien-aimé, le prophète Muhammad, sallallahu alayhi wa sallam, est certes le serviteur d'Allah et son messager. Que la paix, le salut et la bénédiction d'Allah soient sur lui, sur les membres de sa famille, ses illustres compagnons et sur tous ceux qui se conforment à sa tradition jusqu'au jour dernier. Amin. Chers adorateurs d'Allah, craignez Allah, votre Seigneur, et soyez convaincus que le besoin en la crainte d'Allah est un besoin sublime à l'homme, un besoin qui dépasse l'entendement. Et vous allez voir que tous les autres besoins dont on a besoin ici-bas se ternissent ici-bas une fois la mort arrivée. Mais après la mort, vous allez constater que c'est seulement le besoin à la foi, le besoin à la crainte d'Allah qui restera avec nous dans la tombe et aussi comme au jour dernier. Ceci est un comble. On a l'obligation de craindre Allah d'une crainte absolue. Et c'est pourquoi Allah dit: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Il dit: oh vous qui croyez, craignez Allah d'une crainte absolue et exacte et ne mourez qu'en étant totalement soumis à Allah. Adúpẹ́ fún ọ̀dọ̀ Ọlọ́run, fún Ọlọ́run, atọrọ kẹ́gẹ́ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí Ọlọ́run ọba àgbà, ọba tí ó fi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi ṣèkẹ́ fún wa. Bí ó bá jọlá anabi ni, ayé ò bá ti dàrú jù báyìí lọ, ayé ò bá ti yíwọ́. A kí Ọlọ́run. Àkọ́kọ́ nǹkan tí àkọ́kọ́ lọ mọ̀ kí tún wọnú kútúbà wa, a sọ̀rọ̀ nípa hijira Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí la ń pè ní hijira náà? Ní àmójútó ìgbàgbọ́ ẹni, àmójútó ẹ̀sìn tọ́lọ́run fún ni. Nítorí pé bẹ́ẹ̀ yóò bá mójútó nǹkan kan, nǹkan náà padà bàjẹ́. Ìbéèrè tá a kọ́kọ́ bira wa níbẹ̀ kí tún lè wọnú hútúbà, nítorí pé ọ̀rọ̀ pọ̀ nínú hútúbà yìí, kò dájú pé ń tu gbogbo hútúbà náà. Àmọ́ àkọ́kọ́ ìbéèrè tí ń bira wa, nínú gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ṣe fẹ́yàn láyé, èwo ló jẹ́ olórí ìdẹ̀ra? Kẹ́yàn lówó, kẹ́yàn kọ́lé, kẹ́yàn ní àlàáfíà, kẹ́yàn nímọ̀, kẹ́yàn nípò, kẹ́yàn lókìkí, kẹ́yàn bímọ, kẹ́yàn níyàwó, èwo ló jẹ́ olórí ìdẹ̀ra? Bàbá wo dáadáa, pípọ̀ nù wa ti gbàgbé nǹkan tó jẹ́ olórí ìdẹ̀ra, pé Ọlọ́run ṣe ìdẹ̀ra fún yàn. Ẹ gbọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní man yuridullahu bihi khayran yufaqihuhu fid-din. Ànábì ní gbogbo ẹni tọ́lọ́run bá ń fẹ́ dáadáa fún, tọ́lọ́run fẹ́ kí dáadáa ó pọ̀ fún, kẹ́ni tọ̀hún kó rí dáadáa, kó lólé ayé lérí dáadáa, kó sì ṣíra lérí dáadáa, kó padà rí. Yufaqihuhu fid-din. Ànábì ó fún ní àgbọ́yé ẹ̀sìn. Ẹ gbọ́, ọ̀tọ̀ ní kéèyàn ní àgbọ́yé nǹkan, ọ̀tọ̀ ní kéèyàn máa kan, èèyàn lè máa kan kó má ní àgbọ́yé. Allahu Akbar. Ẹ dákun jàmá, bí tá à ń bá lọ náà ni pé gbogbo wa lónìí, ìdẹ̀ra tó yẹ ká tọ́jú wa ti fi lẹ̀, nǹkan tó yẹ ká lé ká sáré lẹ́yìn àfi lẹ̀, nǹkan tó yẹ á lé là ń lé káàkiri. Ọlọ́mọṣà ṣàánú wa. Gbogbo wa la mọ̀ pé gbogbo nǹkan tá à ń bùkátà láyé yìí, níjọ́ tí ikú bá dé, gbogbo wọn dẹ̀yìn lẹ́yìn wa.
Gbogbo nǹkan tá à ń bùkátà, gbogbo nǹkan tí gbogbo wa ń lé, owó ni, mo fẹ́ kọ́lé ni, mo fẹ́ bímọ ni, mo fẹ́ fẹ́yàwó ni, mo fẹ́ nípò ni, mo fẹ́ lágbára ni. Ìjọ́ tí ikú bá ti dé báyìí, gbogbo wọn dẹ̀ lẹ́yìn wa. Allahu Akbar. Nǹkan ọ̀kan náà ló kù pẹ̀lú wa. Nǹkan ọ̀kan tó wá kù yìí, òun ló lórí bùkátà tí kò wá wá ronú báwo ní í ṣe gbà ní kílí yìí lọ́wọ́ náà ní kíni náà ni àdín náà ni ẹ̀sìn. Ẹ̀sìn báwo la tọ́jú ẹ̀sìn wa gbà? Ìtọ́jú ẹ̀sìn ló mú àwọn kíni, àwọn Muhajirun, àwọn ará Maka lánàá ni wọ́n fi sákò Maka, wọ́n fi ọmọ lẹ̀, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n fi ilé lẹ̀, wọ́n fi iyì lẹ̀, wọ́n fi iṣẹ́ lẹ̀, wọ́n fi ọlá lẹ̀, wọ́n lọ sí kíni Madina láì má mú kankan lọ. Allahu Akbar. Èyí nígbà tó fẹ́ bà ẹ̀sìn wọn jẹ́. Ẹ̀yà wọra wa lóde òní. Mo sọ lẹ́yìn mi bá rí níjẹ́ ẹ̀jọ́ mi pé ìlú inú àwọn ìlú tó yẹ kẹ́yàn sákò tó bá fẹ́ tọ́jú Ìsìlámù ẹ̀, Benin jọ kan, Kútọ́nù jọ kan, èyí tó wá jẹ́ bàbá rẹ̀ Kútọ́nù yìí jọ kan, ẹ̀ ń gbọ́dọ̀ sá lọ nínú gbó, inú gbó bẹ́yẹn bá wò kan tí ń ṣẹlẹ̀ Kútọ́nù lónìí. Kútọ́nù ò gbẹ̀yàn lẹ́yìn Ìsìlámù, kò gbẹ̀yàn láyé Ìsìlámù pàápàá. Ẹ wá ọmọ wa, ẹ̀kọ́ wo la rí kọ́ wọn? Wọ́n mọ̀ ti kó wọn lọ, wọ́n ti kó wọn lọ, wọ́n ti ń bá wọn wọ̀, wọ́n ti ń bá wọn wò, wọ́n ti ń bá wọn jẹ, wọ́n ti ń bá wọn mu, wọ́n bá wọn ṣọ̀rẹ́. Ẹ̀rí eléyìí nìkan tá a pè ní hijira. Hijira ni ìmójútó ẹ̀sìn ẹni, ìmójútó ẹ̀sìn ẹni, olórí ọlá, olórí iyì, olórí ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún yẹn. Ká tó ní pé Ọlọ́run sun ìdára fẹ́yàn kan, àyàfi kárí kó nẹ́sìn. Bí ò bá nẹ́sìn, kó ní owó, kówó ya, ẹ̀gbọ́n mi, kó kọ́lé kílé ya, kó lókìkí, kí ó kìkẹ́ ẹ̀ kó ju nǹkan tá à ń sọ yìí lọ. Wàláhì, bí ẹ̀sìn ò bá síbẹ̀, Ọlọ́run fún kankan. Wàláhì, mo sọ, billahi alladhi la ilaha illa huwa, Ọlọ́run fún kankan. Nítorí pé ibi tí ó ti gbé yé yín, ìtú náà ṣírí ẹ̀ fún yín. Gbogbo nǹkan tọ́lọ́run fi sáyé, gbogbo ló ní oore, ló sì ní aburú. Owó ní oore, ó ní aburú. Ìmọ̀ ní oore, ìmọ̀ ní aburú. Iyì ní oore, iyì ní aburú. Yàwó ní oore, yàwó ní aburú. Ọmọ ní oore, ọmọ ní aburú. Ẹ̀rí gbogbo nǹkan tọ́lọ́run dá tá à ń pè dẹ̀rẹ̀, owó òun náà ní nǹkan tó dá, ó sì ní aburú. Gbogbo ẹ̀ bó bá ti wá wà yẹn, oore wọn àtàburú wọn jọ wà ní tẹ́jọ́ ń gbé. Ìkan ọ̀kan tó lè jẹ́ tá a padà jẹ́, a padà ṣe, a padà rí oore ara gbogbo nǹkan tọ́lọ́run fún wa náà lẹ̀sìn. Ẹ̀sìn nìkan láàní ní owó tá a ní oore ara rẹ̀ láàrí ànira burú rẹ̀. Bí ẹ̀sìn ò bá sí, owó padà di aburú fẹ́yàn. Owó ti wó àwọn èèyàn kan báyìí bá ṣe wà yìí, ó ti wó wọn, Allahu Akbar. Ó ti bà ayé wọn jẹ́ gbà tẹ́sìn ò sí nínú owó tán ní. Ìmọ̀ ti wó àwọn àfáà kan, ìmọ̀ ó ti wó àwọn àfáà kan gbà tí ìgbàgbọ́ ò sí. Wọ́n nímọ̀, ìmọ̀ ń kó lérí wọn, bọ́bá ṣe wá sí ìlú omi, àmọ́ gbà tí ìgbàgbọ́ ò sí, ẹ̀sìn ò sí, ìmọ̀ ẹ̀ padà sí kíni, ó padà wó wọn. Allahu Akbar. Ẹ bá wo owó kọ́ lọ́lọ́run fi fún yàn yìí, bó bá jẹ́ owó ni, ẹ kọ́rùn náà ò ní kàbùkù lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlá kọ́ lọ́lọ́run fi fún yàn yìí, bó bá jẹ́ ọlá ni, Fìràwọ́n náà ò ní kàbùkù lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìmọ̀ kọ́ lọ́lọ́run fi fún yàn yìí, bó bá jẹ́ ìmọ̀ ni, Báláámù ò ní kàbùkù lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀mọ́ ìyá mi nínú Islam, ẹ̀sìn ní ẹ̀yìn, ẹ̀sìn ní ọlá, ẹ̀sìn ní ẹja tọ́jú, ẹ̀sìn ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló mú wa, kò mú nǹkan kan wọ́. Jọ́tà ànábì kú, kò fi nǹkan kálẹ̀ pa, kò filẹ̀. Nǹkan mẹ́ta là ànábì filẹ̀. Ó fi kí ni? Ọ̀pá rẹ̀ lẹ̀. Lẹ́yìn ìgbà náà, ó fi tìró, ilé tìró rẹ̀, ó filẹ̀. Ẹlẹ́kẹta, ife ìmumi, ó filẹ̀. Ó jẹ́ nǹkan mẹ́ta tí Ànábì wa Muhammad filẹ̀. Ẹjẹ́ àwòrán wa nǹkan táwa ń filẹ̀ lónìí. Ọlọ́run sì wí fún wa pé a kọ àkọọ́lẹ̀ nǹkan tẹ́ ti síwájú. Wa asarahu wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. A tún kọ àkọọ́lẹ̀ nǹkan tá a filẹ̀ sẹ́yìn. Ẹ mọ̀ ya mi nínú Ìsìlámù, ẹ dákun, ẹ̀sìn ni ẹ jẹ́ àtọ́jú o. Ẹni tí owó bá tán lọ́wọ́ rẹ̀, tẹ́sí ò bá sí lọ́wọ́, bẹ́ẹ̀ sì bá kù lọ́wọ́ rẹ̀, ẹ kí kó rírì. Ẹni bí owó bá wà lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ sì ò bá sí lọ́wọ́ rẹ̀, kúkúrú orí ibú. Ẹni bá níyì tó lókìkí tó nẹ́sìn, ẹ ní pé ọ̀lẹ ọ̀dẹ̀, ẹ kí ẹ bu. Ẹ̀sìn ní ọlá, ẹ̀sìn ní iyì, ẹ̀sìn ní fáàrí. Ẹ̀sìn náà la fẹ́ gbé dọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan kan tá a fẹ́ gbé lọ. Ẹ̀ẹ̀kan ò kówó lọ, ẹ̀ẹ̀kan ò gbé mọ̀ lọ. Tẹ́yìn bá dákẹ́ báyìí bá ṣe wà bí ní ìsìn ó parí, wọ́n gbé ìmáàmù kó lè rí ẹ̀ náà ni. Ọlọ́run ní jẹ́ adákẹ́ báyìí, inshallah. Ẹ dákun, ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ hijira, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àmọ́ àkọ́kọ́ ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ náà ni pé ẹ bá wo Ali radiyallahu ta'ala anhu, òun ló lọ dùbúlẹ̀ sí rí bẹ́ẹ̀dì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo fẹ́ fi yé yín pé ọ̀rẹ́ gidi ti tán láyé, ọ̀rẹ́ gidi ti tán láyé lónìí. Àfẹ́ràn ara wa, à ń tara wa ni o. Ọ̀rẹ́ kan ò sí. Wọ́n ní wọ́n fẹ́ pa ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ wa ni wá dùbúlẹ̀ ń bẹ̀, èmi mọ̀ sá lọ, wá dùbúlẹ̀. Ọ̀rẹ́ mélòó ló kù bẹ́ẹ̀ lónìí? Ẹ já wọra wa, ẹ̀kọ́ àkọ́kọ́ náà nù. Gbogbo àwọn ẹ̀ta fi yàwó lẹ̀ fún pé ká lọ wá, wọ́n ṣaṣọ lérí ẹ̀ ní. Gbogbo àwọn ẹ̀ta fọmọ́lẹ̀ fún pé ká lọ wá, ẹ̀ gbọ́, wọ́n bà tàwọn ọmọ jẹ́ ni. Àwọn ọ̀rẹ́ gidi nu. Abubakar nígbà tó débi gòtò tó fẹ́ wọnú ìhó, Abubakar sọ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, jẹ́ n wọnú kòtò yìí ná, ó súnmọ́ kí nǹkan aburú kan kó bẹ́ńbẹ́, tó bá ń bẹ́ńbẹ́ tí kìnnà òun bá já mi, tó bá ba tèmi jẹ́, tí wọ anabi ó là ń bẹ̀, èmi ó bẹ́ ta fún mi ju pé kí wọ anabi kan ṣá ẹ lọ.
Ẹ wo àwọn ọ̀rẹ́, ẹ wo àwọn èèyàn nítorí Ìsìlámù. Ẹ jẹ́ àwòrán wa dáadáa. Bàbá imam, ají imam wa, imam wo lẹ fẹ́ràn? Gbẹlẹgbẹ fẹ́ràn rẹ̀. Ẹ̀ka ò fẹ́ràn yẹn ká tara wa jẹ́ ni. A sì tún gbọ́ nínú ìtàn pé bàtà Abubakar wọnú ẹ̀ bẹ́ẹ̀ lè jó ṣájẹ́. Abubakar wa sọ fún kíni, kò sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó gbàgbé ìnira tó ń rí látara ejò yìí. Bó bá sọ fún anabi, ó súnmọ́ kó jẹ́ dààmú fún anabi. Ó wá tẹ̀mára. Anabi wa rí pé ojú Abubakar wa ń yí, èyí ti rí tójú ẹ̀ ń yí. Jibril wa dé wa bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n mọ̀ ti ṣájẹ́ o, wọ́n ti ṣá ọ̀rẹ́ ẹ̀ jẹ́ o, ọ̀rẹ́ wọn ti ṣájẹ́ o. Ejò kan ló ń jẹ̀rán láti rí wa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ejò ń jẹ̀rán láti rí anabi. Ejò náà wá rí pé anabi wá wá sínú kòtò, ní kòtò náà bẹ̀ ló ń wà, ló ń ṣàdúrà pé Ọlọ́run jẹ́ n rí anabi, Ọlọ́run jẹ́ n rí anabi, jẹ́ n rí Adéwálé wa Anabi wa Muhammad sallallahu alayhi, jẹ́ n fojú kan báyìí kẹ́mi náà tún kú. Wọ́n tó ní pé anabi, anabi yìí, anabi kọjá bẹ́ẹ̀, rahmatan lil alamin. Ìkẹ́ lọ́nà fi ṣe fún gbogbo ayé. Àwọn àlìjẹ̀nu jẹ̀rẹ̀, àwọn ẹranko jẹ̀rẹ̀, àwọn èèyàn jẹ̀rẹ̀, àwọn màlàíkà jẹ̀rẹ̀, gbogbo kan tó wà láyé ló jẹ̀rẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàtà Abubakar wa ń di ejò yìí lọ́nà, ejò yìí wá ṣá Abubakar jẹ pé ó ní jẹ́ n rí anabi ni. Anabi wa kẹnubọnú ìfẹ́ lọ́jù, anabi wa kẹnubọnú ibi tí oró ejò náà, anabi wa fa oró náà wá tú. Bàtà anabi tu oró náà, wọ́n ní ibi tí anabi tu oró náà sí, ibẹ̀ léwé taba gbé jáde. Gbogbo àwọn ewé burúkú, àwọn nǹkan burúkú táwọn èèyàn ń fà lónìí, ibi tó gbé jáde nù ẹ̀rí ibi tó máa ń parí ẹ̀ sí. Ìjọ táwọn tó ń fa kíní ẹ̀ bá kú, ẹ̀rí pé kíní kan máa jáde lẹ́nu wọn ló wà bíi fèrè báyìí. Oró ejò ní gbogbo ẹni tí ń fa fàkúfà tó ń fa àwọn tọ̀hún, àwọn kan tá a máa ń fà tẹ́rí tá a máa ń gbé rí báyìí, gbogbo ẹni tí ń fa, ó ń fa oró ejò ni. Ẹjẹ́ ajá wọn bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́jì, ẹjẹ́ agbọ́kànlé Ọlọ́run, ká dó ti Ọlọ́run ní gbogbo ìdààmú tó bá dé. Ìdààmú tó dé sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n nà, wọ́n lé, wọ́n ní wọn nígbà kan, wọn níta kan fún ma. Ànábì sì dúró fún Ọlọ́run ọba, ó gbà fún Ọlọ́run ọba, Ọlọ́run wa ràn lọ́wọ́. Àwa lóde òní kí ló ti dé sí wọ? Gbogbo aláfẹ́ dẹnu Ọlọ́run, gbogbo aláfẹ́ wà àlìjẹ́nà, àmọ́ àwa àdánwò irọ́ la pa. Àdánwò làlìjẹ́nà, àdánwò làlìjẹ́nà o. Ẹni pé Imam Abdul Wasi ló sọ pé àdánwò ní àlìjẹ́nà. Àlìjẹ́nà ò jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n gbé àlìjẹ́nà gbẹdẹmukẹ́ yóò, àdánwò ló jẹ́ láyé yìí, nítorí pé inú àdánwò ló gbà, inú àdánwò ló gbà fi wà àlìjẹ́nà. Gbogbo tó bá retí o bá fẹ́ rí àdánwò, kó mọ̀ pé àlìjẹ́nà ò sí fún wọn. Ẹ wà Nábì Sọ́líù, ẹ wà Nábì Ayúbà alayhi salatu wa salam. Innahu wajadnahu sabiran ni'mal abdu. Ọlọ́run ní àwa bá Ayúbà lẹ́yìn tó ní sùúrù fáwọn Ọlọ́run, ni'mal abdu. Wọ́n ní àwọn ẹrú dáadáa làwọn léyìí. Allahu akbar. Sùúrù lẹ́yìn fi ń dìkan lọ́dọ̀ Ọlọ́run. Àwa sùúrù òsì lórí gbogbo àlà ń kánjú. Ìkánjú ni, ìkánjú ni, ìkánjú ni, ìkánjú ni. Ọlọ́mọ sàṣàánú wa. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ náà ni ẹ̀kọ́ mọ́ṣáláṣí. Mu wọn pé aago ti lọ. Ẹ̀kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ nǹkan tá ànábì kọ́ nígbà tó dé Mádínà, mọ́ṣáláṣí ló kọ́kọ́ kọ́. Gbogbo àwa tá à ń lé ilé káàkiri, afẹ́kọ́lé, afẹ́kọ́lé, ilé, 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 ilé. Ó bá ti kọ́lé tán, gbé lọ àlìkìyámọ̀, gbé lọ àlìkìyámọ̀. Bó bá gbé lọ, ó kù sí ẹ lọ́wọ́. Àkọ́kọ́ ilẹ̀ tán fún Ànábì wa Muhammad, wọ́n ní kó fi kọ́ mọ́ṣáláṣí ni. Àfà, wọ́n ní kó fi kọ́lé ẹ̀ ni. Ilẹ̀ tán fún, wọ́n ní fi kọ́lé kó máa gbé. Ànábì ní òun ò ní kọ́lé, mọ́ṣáláṣí ló kọ́, mọ́ṣáláṣí ló kọ́. Òde òní nǹkan tá à ń pè mọ́ṣáláṣí, àwa mùsùlùmí ò mọ̀. Gbogbo nǹkan tá à ń fẹ́ láyé inú mọ́ṣáláṣí ló wà. Arizikì wa nu mọ́ṣáláṣí ló wà. Àkókò ti lọ, ìbá demonstrate fún yín de A à Z pé gbogbo ọlá nu mọ́ṣáláṣí ló wà. Ọlọ́run mú ọjọ́ mi wá ọjọ́ rí tọrọ wẹ̀rí ẹ̀. Gbogbo àlùbáríkà bá ti kó sámà báyìí, eré múbàrí yìí ló sọ̀ sí láfọ̀túrúbí. Gbogbo àlùbáríkà lóhun tó bá kó sámà, eré múbàrí yìí ló sọ̀ kalẹ̀ sí láfọ̀túrúbí náà. Níbí lọ́wọ́ akó náà ló wà máa pín láàrin ra yín, ló pín yẹn oníkálukú òkú. Wọ́n tó ìwà mọ́ṣáláṣí, wọ́n tó ìwà mọ́ṣáláṣí jọjúmọ̀ nìkan la máa rí ẹ. Gbogbo ètò ti wá kí jọjúmọ̀ ti dé òní nípìn bẹ́ẹ̀. Tó bá sọ̀kalẹ̀ sẹ́rí múbàrí, eré múbàrí ló wà ti di nǹkan tí ló pín láàrin àwọn jàmá kó tó wá bọ́ síta. Inú mọ́ṣáláṣí lóore wà, gbogbo ọlá, gbogbo nǹkan tá à ń fẹ́ nu mọ́ṣáláṣí ni. Gbogbo tó bá ti rí pé àkókò tó ń lò níta ó ju èyí tó ń lu mọ́ṣáláṣí lọ, kó fura. Salamu alaikum, salamu alaikum, ó gbé tapi ó lọ nẹ́. Kí ló ń wọ, kí ló ń lé ẹ káàkiri? Kí ló fẹ́ dà? Kí ló ń lé ẹ káàkiri? Farabalẹ̀ pé Ọlọ́run. Fa iza faragta fansab wa ila rabbika farghab. Gbogbo ẹ̀ náà bẹ náà Al-Qur'an, ọlọ́mọ sáà dùn wà lọ́wọ́. Ọlọ́run bá ní kò fọ inshallah. Ọ̀rọ̀ kúnkún fún mi wàllá tí mo fẹ́ sọ. Ń padà sí rí rẹ̀. Ìfi yé yín pé gbogbo arísìkí ọlá, bẹ́ẹ̀ bá ń wá ọlá, kó mọ wá mọ́ṣáláṣí lóde ọlọ́lá. Bẹ́ẹ̀ bá ń wá àlàáfíà, kó mọ wá mọ́ṣáláṣí lóde àlàáfíà. Gbogbo kan tá a bá fẹ́ nu mọ́ṣáláṣí lọ́nà gbèsè fáwa mùsùlùmí. Àwa ju mọ́ṣáláṣí lẹ̀ lónìí, à ń kánjú, àwa mọ́ṣáláṣí. Ò, ìrun ló ń dúró dè àwa lónìí, àwa dúró dè òru mọ́. Ìrun ló ń dúró dè àwa lónìí.
Àwa àdóòdò òun mọ̀ alágbálá wọ́n ti gbé wọn dídọ̀ ìmọ̀mù ti gbàgbàgbà lákòóso ní mọ́sáàsì. Ó sì yẹ ká sì ti wá, ká ti wá bẹ̀, ká yànnà fìlà, ká wá bẹ Ọlọ́run láàrin al-azan àti ìkọ́mà. Wọ́n ní bẹ́ẹ̀ gbogbo àdúrà tá a bá ṣe ló gbà, gbogbo àdúrà tá a ṣe ló ní ó gbà. Èyí táwa padà wá máa jẹ̀rẹ̀ wọlé àjẹrẹ́ lónìí. Bàbá tó rí ìmáàmù kan, àfa kan wà mọ́sáàsì kókó mẹ́wọ́n ọ̀lẹ́ aláìní kankan ṣe ẹlẹ́kọ̀ọ́ mọ́sáàsì kí ló ń wá bẹ̀. Ọlọ́mọsá àdúrà nù. Ibadallah, inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, ya ayyuha alladhina amanu sallu alayhi wa sallim taslima. Allahumma a'izz al-islam wal muslimin. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداءك أعداء دين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفست، ولا عيبا إلا سترته، ولا مريضا إلا شفيته، ولا سائلا إلا أعطيته، ولا مظلوما إلا نصرته، ولا مسافرا رددته، ولا ميتا رحمته، ولا دينا إلا أديته، ولا ضالا إلا اقتديته، ولا جاهلا إلا علمته، ولا عسرا إلا يسرت لنا، ولا عدوا إلا أهلكت، ولا عدوا إلا قتلت، ولا عدوا إلا نصرت، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك الرضا ولنا الصلاح إلا قضيتها يا أرحم الراحمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك، نستغفرك ونتوب إليك، نستغفرك ونتوب إليك. آمين، آمين، آمين. قوموا إلى صلاتكم يرحمكم الله.